Ọ̀nà wọn format ẹ̀ ni.
Ẹ ṣe àdàbẹ̀.
Ẹ wò mí, ẹ wò mí, tẹ́ ẹ mọ̀ lọ́pọ̀. Ọ̀rúnmìlà ti gbé gbogbo ẹ̀hìn mi. Ṣé bí ìwọ rí bọ́wọ́ mi ṣe ń jó belebele? Àwòdálẹ̀ ń ti kàrò gbogbo answer ní lẹ́gbẹ̀ẹ́. Bí mo ṣe ń rí question ni mo ránṣà gbogbo ẹ̀.
Ò ṣe yàn rè.
Kí ló dé?
Tó bá jẹ́ lóòótọ́ làwọn Ọ̀rúnmìlà ti gbé answer wá fún ẹ, gbogbo answer yẹn ńgbà tí wọ́n ń gbé bọ̀ ní ìkọ̀lé ọ̀run, kí ló dé tí wọ́n ò ta àwa lólobó kó transfer ẹ̀sìn wa látòrí social media?
Ẹ ní Ẹ ní Bluetooth ní SP.
Yóò bá lè kọ̀ọ̀kan. Kíní kan wọ́n ní àwa ò ní Bluetooth.
A gbà pé gbogbo wa ní ìsìn báyìí, ẹni gbogbo wa láàrin nǹkan kan mú báyìí, ọpọlọ gbogbo wa ti jọba.
Èmi rí nǹkan kan.
Ẹ bẹ́ẹ̀ yìí bá wá rí nǹkan kan, ọ̀la ńkọ́? Kí ni a fẹ́ fi ọ̀la wa sí báyìí?
Àìyá àgbà bí ẹni ègbè, ẹ bá fẹ́ páàsì, ẹ rí mi lọ́tọ̀ ni. Ìsọyè ní.
Ẹ̀fílẹ̀ gbogbo ọpọlọ tiwa o ti kó sínú apẹ àbí.
SP Olùsíyè ń bẹ ìsọyè tààrà.
Olùsíyè máa fún wa, àwọn tó kù lè gbà lọ́wọ́ ẹ o. Tí bá.